A kí gbogbo ẹ̀yin aráalé ní orúkọ Olúwa. Inú wa dùn láti ti wá síwájú yín ní òwúrọ̀ yìí láti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ yín. Òní ní ọjọ́ Ajé, 30 ọjọ́ ní oṣù kínní ọdún 2023. Mo gbàdúrà pé bí ẹ ṣe ń tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run, Olúwa yóò bùkún yín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ rẹ, a yìn ọ́ lógo nítorí pé ìyè àti agbára ń bẹ nínú ọ̀rọ̀ náà. Bí a ṣe fẹ́ gbé ọ̀rọ̀ rẹ yẹ̀wò lónìí nínú Orísun ojoojúmọ́, la ojú wa ti ẹ̀mí kí ẹ sì bá wa sọ̀rọ̀.
Àmín.
Oore ọ̀fẹ́ láti fààyè gba àwọn ẹlòmíràn, láti fún wọn láǹfààní ìgbà kejì, Olúwa jọ̀ọ́ fi fún wa.
Àmín.
A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Olúwa ṣé. Àmín.
Àkòrí ìwàásù tòwúrọ̀ yìí òun ni fún ẹnìkan ní oore ọ̀fẹ́ ẹ̀kejì. Fún ẹnìkan ní oore ọ̀fẹ́ ẹ̀kejì. Ibi kíkà, Ìṣe àwọn Àpọ́stélì orí 15, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 30. Àlùfáà.
Ǹjẹ́ nígbà tí wọ́n sì jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ, wọ́n sọ̀kalẹ̀ wá sí Áńtíókù. Nígbà tí wọ́n sì pé àpèjọ, wọ́n fi ìwé náà fún wọn. Nígbà tí wọ́n sì kà á, wọ́n yọ̀ fún ìtùnú náà. Bí Júdà òun Sílà fúnra wọn ti jẹ́ wòlíì pẹ̀lú, wọ́n fi ọ̀rọ̀ púpọ̀ gba àwọn arákùnrin níyànjú, wọ́n sì mú wọn ní ọkàn le. Nígbà tí wọ́n sì pẹ́ díẹ̀, àwọn arákùnrin jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ ní àlàáfíà sí ọ̀dọ̀ àwọn tí ó rán wọn. Ṣùgbọ́n ó wu Sílà láti gbé ibẹ̀. Pọ́ọ̀lù àti Bánábà sì dúró díẹ̀ ní Áńtíókù, wọ́n ń kọ́ni, wọ́n sì ń wàásù ọ̀rọ̀ Olúwa, àti àwọn púpọ̀ mìíràn pẹ̀lú wọn. Lẹ́yìn ijọ́ mélòó kan, Pọ́ọ̀lù sì sọ fún Bánábà pé, jẹ́ kí a tún padà lọ bẹ àwọn arákùnrin wa wò bí wọ́n ti ń ṣe ní ìlú gbogbo tí àwa ti wàásù ọ̀rọ̀ Olúwa. Bánábà sì pinnu rẹ̀ láti mú Jòhánù lọ pẹ̀lú wọn, ẹni tí àpèlé rẹ̀ jẹ́ Máàkù. Ṣùgbọ́n Pọ́ọ̀lù rò pé kò yẹ láti mú un lọ pẹ̀lú wọn, ẹni tí ó fi wọ́n sílẹ̀ ní Pamfilia, tí kò sì bá wọn lọ sí iṣẹ́ náà. Ìjà náà sì pọ̀ tó bẹ́ẹ̀ tí wọ́n ya ara wọn sí méjì. Nígbà tí Bánábà sì mú Máàkù, ó bá ti ọkọ̀ lọ sí Kíprù. Ṣùgbọ́n Pọ́ọ̀lù yan Sílà, ó sì lọ bí a ti fi lé oore ọ̀fẹ́ Olúwa lọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn arákùnrin. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Olúwa. Ibi tí àlùfáà kà fún wa lónìí, ó fi yé wa wípé ìbájáde ìpàdé tí ó ṣẹlẹ̀ ní Jerúsálẹ́mù. Níbẹ̀ ni Júdà àti Sílà fi ìwé ránṣẹ́ sí àwọn ìjọ tí ó wà ní Áńtíókù láti gbà wọ́n ní ìmọ̀ràn, láti mú ọkàn wọn le. Nínú ibi tí wọ́n kà fún wa yìí, a rí pé èdè àìyedè ó ṣẹlẹ̀ láàrin Pọ́ọ̀lù àti Bánábà ní àtètèkọ́ṣe ní Ìṣe àwọn Àpọ́sítélì orí 13, níbi tí wọ́n ti ń gbàdúrà, níbi tí wọ́n ti ń gbàwẹ̀, ni ẹ̀mí Ọlọ́run sọ fún wọn pé kí wọ́n ya Pọ́ọ̀lù àti Bánábà sí iṣẹ́ tóun ti rán wọn. Ìyẹn túmọ̀ sí pé a dìídì gbé Pọ́ọ̀lù àti Bánábà dìde fún iṣẹ́ ìránṣẹ́ láàrin àwọn aláìgbàgbọ́. Níbí yìí, wọ́n rí èdè àìyedè ṣẹlẹ̀ láàrin wọn. Pọ́ọ̀lù ó rò nínú ọkàn rẹ̀ pé kò yẹ kí Máàkù tẹ̀lé wọn, torí pé kí ni, nígbà tí ìpèníjà dìde sí wọn nínú iṣẹ́ ìránṣẹ́ wọn, Máàkù fi wọ́n sílẹ̀ lọ. Nítorí ẹ̀ ní Pọ́ọ̀lù ò ṣe fẹ́ jẹ́ kí ó tẹ̀lé wọn. Ṣùgbọ́n Bánábà nínú ọkàn rẹ̀, ó rò wípé tí èèyàn kan tí ẹ̀rù bá bà á tó bá pẹ̀yìndà, ó ṣeé ṣe tó yẹ pé tá a bá fún ní oore ọ̀fẹ́ míì, ó lè ṣe dáradára ju bẹ́ẹ̀ lọ. Òun ló ṣe rò nínú ọkàn rẹ̀ pé kò yẹ ká fi Máàkù sílẹ̀, Jòhánù tí àpèlé rẹ̀ jẹ́ Máàkù fi sílẹ̀, a lè fún ní oore ọ̀fẹ́ míì, ó tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ. So èdè àìyedè tó ṣẹlẹ̀ láàrin wọn ní tí ìpínyà sì dé láàrin wọn. A rí pé Pọ́ọ̀lù òun àti Sílà wọ́n bá ibì kan lọ, Bánábà àti Máàkù wọ́n bá ibòmíràn lọ. Àlùfáà, kí lẹ rí sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ẹ ṣé púpọ̀. Ohun tí mo rí nínú ibi tí a kà lónìí ni wípé ìdáríjì ó ṣe kókó, ìfẹ́ ó ṣe kókó. Nínú ìrìn àjò wa láyé yìí, kò sí bí a ṣe ní ṣẹra wa. Bó ti wù ká jẹ́ onígbàgbọ́ tó, a ní láti ṣẹra wa. Ìjà àìyedè gbọ́dọ̀ wá, ṣùgbọ́n a gbọ́dọ̀ ní ẹ̀mí ìdáríjì, a sì ní ẹ̀mí fífi ìfẹ́ hàn sí ara wa. Ẹ̀yin ará nínú Olúwa, Bíbélì jẹ́ kó yé wa wípé ká bínú, ṣùgbọ́n ká má ṣe ṣẹ̀, ká má ṣe jẹ́ kí oòrùn kó wọ̀ bá Ìbínú wa. So mo gbà á ládùúrà fún gbogbo wa bá a ṣe ń lọ nínú ìrìn àjò wa lọ́jọ́ tòní, ká ní ẹ̀mí ìdáríjì, ká lè bára wa ṣe, ká fàyè lẹ̀ fún àṣìṣe, ká fàyè lẹ̀ fún àṣìṣe. Gbogbo wa ò pé tán. Ẹ má rò pé èmi nìkan ni mo gbọ́n tán, èmi nìkan ni mo lè ṣe tó dára jù. Fàyè lẹ̀ fún arákùnrin rẹ níbi okòwò wa, níbi iṣẹ́ wa. Àwa tá a tiẹ̀ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ ká fàyè lẹ̀ fúnra wa, ká fàyè lẹ̀ fúnra wa. Òbí sọ́mọ, ọmọ sí òbí. Ọmọ mìíràn ó tiẹ̀ fìbínú yóò kóru jáde, yóò nítorí pé bàbá òun ti ṣeun, bàbá òun ni mo kọ́ ọ lọ́mọ. Ẹ jẹ́ ká fàyè sílẹ̀ wípé kò sẹ́ni tó pé àfi Ọlọ́run ọba.
Ẹ ṣé gan. Ní àfikún, a rí i pé ọ̀rọ̀ ìmúnilọ́kànle ó wá sáyé láti ẹnu àwọn Júdà àti Sílà. Àwa náà gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbọ́dọ̀ ní ọ̀rọ̀ ìmúnilọ́kànle nígbà tí ènìyàn tó bá dàbí ìgbà tó yẹ pé ènìyàn fẹ́ pokùnso, bí ìgbà tó yẹ pé kò sí ìrètí fún un mọ́. Dípò kí a máa sọ̀rọ̀ òdì sí i, dípò ká máa sọ pé kò sí ìrètí fún ọ mọ́, ó yẹ ká máa mú ọ̀rọ̀ ìmúlọ́kànle fúnrú ẹni bẹ́ẹ̀, ẹni tí àbá wà fún igi tí a bẹ́ lórí.
Ìtùnú.
A gbọ́dọ̀ máa sọ ọ̀rọ̀ ìtùnú sáwọn èèyàn, torí pé tó bá gbúròó omi yóò sọ jáde. Bí a ṣe ń jáde lọ láàárọ̀ yìí, ohunkóhun tá lè máa là kọjá, ẹ jẹ́ a máa sọ̀rọ̀ ìtùnú fáwọn ẹlòmíràn. Nípasẹ̀ rẹ̀, a ó rí ìyanu nínú ayé wọn. Ẹ jẹ́ kí a gbàdúrà.
Olúwa Ọlọ́run wa, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ tẹ́ fún wa ní òwúrọ̀ yìí. Bá a ṣe ń jáde lọ, jọ̀wọ́ nínú àánú yín, ẹ fún wa ní oore ọ̀fẹ́ láti ṣe ìfẹ́ yín nígbà gbogbo.
Àmín.
Kí a lè tẹ́ yín lọ́rùn nínú ìṣe wa. Èyí la tọrọ fún, tá a sì bẹ̀bẹ̀ fún ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. A dúpẹ́ lọ́wọ́ gbogbo olùgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run láàárọ̀ yìí. A fẹ́ gbà yín nímọ̀ràn wípé bí ẹ ṣe ti jàǹfààní nínú ẹ̀kọ́ ti tòní, ẹ fi fọ́nrán yìí ránṣẹ́ sẹ́lòmíì. Bí ẹ ṣe dẹ́ni ìbùkún lónìí, tẹ́ bá ṣe bẹ́ẹ̀ fẹ́ lòmíì, ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ni Ọlọ́run yóò fi ránṣẹ́ sẹ́yìn náà. Bí ẹ ṣe ń ṣe bẹ́ẹ̀, Olúwa yóò bùkún yín. Ọjọ́ òní yóò dára fún yín o.